Arákùnrin kan tó wà lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n pé ó pè ní Ọba Solomon, tó máa jẹ́ ọ̀ṣàká kó jẹ́ ọ̀ṣàká, tó máa jẹ́ òṣòko kó jẹ́ òṣòko, kó jẹ́ ká mọ ibi tó bínú sí. Tó bá jẹ́ pé olórí àwo ni, kó jíjẹ́ olórí àwo. Tó bá jẹ́ pé múmùní ni, kó jẹ́ múmùní. Tó bá jẹ́ Christian ni, ká mọ̀ pé Christian ni. Ọba Solomon, ẹ kìlọ̀ fún kó má fi rẹ́dẹ̀rẹ́dẹ́, kó má fi láwa Christian, àwa tá a dúró lórí ìmọ́lẹ̀, tá a dúró lórí Kristi àpáta ayérayé, kó má fi rẹ́dẹ̀rẹ́dẹ́ ra wa lára. Olúwa, mo gbójú mi sókè sí ọ. Ibo ni ìrànlọ́wọ́ ìlú yìí ti wá? Ìrànlọ́wọ́ ìlú yìí yóò tọwọ́ rẹ̀ wá, tó dá ìrẹ́, tó dá ọ̀run àtayé. Ìwọ kì yóò jẹ́ kí ojú tì wá, ìwọ kì yóò jẹ́ kí ẹsẹ̀ wa yẹ̀ ní orílẹ̀-èdè, ìwọ kì yóò jẹ́ kí orílẹ̀-èdè, ìwọ kì yóò jẹ́ kí a rí ogun àti wàhálà. Orúkọ mi ni Wòlíì Tọ́pẹ́ ọmọ bàbá Padonú tó relé ní ọjọ́ sí. A wà ní nọ́mbà 35 Ògúntólú Street ní CCC Olifi Parish 2 ní Mẹ́rán, Lagos. So ibẹ̀ ni Ọlọ́run ti ń gbé ṣe ìyanu, tọ́lọ́run ti ń gbé tọ̀hún èèyàn sílẹ̀, tọ́lọ́run ti ń gbé ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó yẹ pé pàápàá ó ju òye mi ti kára mi lọ. Mi ò mọ̀ pé bí Ọlọ́run ṣe rí lélẹ̀, mi ò mọ̀ pé bí Ọlọ́run ṣe dùn sìn lélẹ̀, mi ò mọ̀ pé bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ ìyanu, tọ́lọ́run tọ̀hún èèyàn sílẹ̀, táwọn èèyàn ń sọ, tó ń ròyìn pa iṣẹ́ ìyanu ní oríṣiríṣi. Mo wá gbé títóbi Ọlọ́run bá tóbi, ọba tó dọ̀run àtàyè kò ní fèmí àti rẹ̀ sílẹ̀, àtẹ̀yìn olólùgbàmí àti àtẹ̀tẹ̀tẹ̀ sílẹ̀ láti gbọ́rọ̀ yìí. Mo mọ̀ pé gbogbo àjàkálẹ̀ àrùn àbí nǹkan kan tó bá ń ṣe, mo pàṣẹ lórúkọ Jésù. Ó ní lórúkọ Jésù, ó ní kí gbogbo ekún kó wólẹ̀, gbogbo agbára tá a wá nínú ìmọ́lẹ̀ tá a rí tí ń ṣiṣẹ́ rí nínú ayé ìwọ olùgbọ́ mi, bí ọ̀sán ló wà, àbí ọ̀sán, àbí òwúrọ̀, àbí nígbà àṣálẹ́, mo gbà gbàdúrà pé ogun ayé ò ní jẹ́ wàá mú wàá jàjà bọ́ lọ́wọ́ ayé. Àkọ́kọ́ náà lórí Tinubu, kò ṣe Tinubu, àwọn wòlíì òjìṣẹ́ Olúwa tán rí i pé Tinubu kọ́ ló máa wọ̀, ẹlòmíà sọ pé Tinubu ni, ẹlòmíà sọ pé Tinubu kọ́. Òótọ́ náà rí, ṣùgbọ́n nǹkan tó fi wọ̀n ẹ̀mí gẹ́gẹ́ bí tí mo jogún bá lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ Ráfẹ̀ Padonú tó relé, òun ni pé àsọtẹ́lẹ̀ kìkì yẹ. Pápá tá a bá fẹ́ ṣe àjọ̀dún, ó máa ń sọ̀rọ̀ gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ kí ọdún yẹn tó parí àti tẹ́ tó máa ṣẹlẹ̀ ní ọdún tuntun. Ó ti máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ tá pé kò sí ọ̀rọ̀ ẹ̀ tó máa sọ tí kò ní ẹ̀. Ṣùgbọ́n ní alákọ̀ọ́kọ́ náà, amúmi rí Tinubu Jagaban aṣáájú, amúmi rí wípé ó jókòó sórí àga, a rí pé amúmi rí pé ó ń gbé ìdà lé lọ́wọ́. Olímẹ̀kẹ́ ó wà lẹ́gbẹ̀ẹ́ lápá ọ̀tún, Jésù ọmọ Maria ó wà ní apá ẹ̀ ní oní ní apá ọ̀sìn. Wọ́n wá gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́ pé tó máa fi tukọ̀ ìlú yìí. Ṣùgbọ́n ẹ̀rọ rántí pé mo kọ́ sọ wípé kó lọ sí òkun, kó lọ gbàdúrà, kọ́ ní pineapple pé oní pé àwọn tó gbọ́kànlé àwọn tó yìí ká ọ̀dàlẹ̀ ni wọ́n ń ṣe mítìn ní kọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ mọ̀ pé gbogbo àṣírí kọ́ ni èèyàn máa ń tú, nítorí pé irú ẹ̀ ṣẹlẹ̀ sí Samuel Bilewu Ọ̀ṣọ́fà ìgbà tó wà ní Porto Novo, tó ríran, tó kéde, tó sọ wípé iṣẹ́ ogun kan máa ṣẹlẹ̀ ní onílùú. Ṣùgbọ́n ní kò pẹ́ kò jìnnà, ogun ẹ̀ ṣẹlẹ̀ ní onílùú, tó wá pé ẹ tẹ̀ mọ̀ pé nígbà yẹn Kérékù ni president Benin Republic. Bàbá yẹn bàbá sọ pé ẹ ó mọ̀ ń pa kúpù nǹkan tó ṣẹlẹ̀. Bàbá yẹn tó bá yẹ sọ pé yes, kò sí ẹni tó lè yẹ níbi tí Kérékù tó ní agbára dé, ibi tó ti fẹ́ pa lọ́pẹ́lọpẹ́ àwọn Ọbásanjọ́ tí ó tọ́ wọn fẹ̀yìn pọ̀n wá sí ẹlùmẹ̀kọ, àwọn náà escape ẹ̀ àjẹbẹ́ Kò ní sí ẹsẹ̀ tó jẹ́, kò ní sí ẹni tó máa jẹ́ ó jẹ́ ìsàmì Bíbélì Ọ̀ṣọ́fà. Irú ọ̀rọ̀ ọ̀fẹ́ táwa ń jẹ nínú ẹ̀ lẹ́nìí, irú ọ̀fẹ́ tí bàbá tó bí mi lọ́mọ tó wá ń jẹ ń bẹ̀ lẹ́nìí, kò ní ní ọ̀rọ̀ ọ̀fẹ́ ẹ̀ jẹ. So tí Ọlọ́run bá ti fi ìṣùpáyà wọ̀nyàn tó, èèyàn tó máa ń ṣiṣẹ́ tọ̀, nítorí pé iṣẹ́ tí bàbá tó bí mi lọ́mọ ètò ṣe tọ̀ MKO ọmọ Abíọ́lá, nítorí pé òun ló jẹ́ wòlíì ẹ̀. Ìgbà tí MKO Abíọ́lá ìgbà tó wà ní òní ní ilé ayé tó tọ́ sọ pé president òun ló máa wọlé o, ṣùgbọ́n ò ní gbé fún, láì mọ̀ pé àbúrò ẹ̀ wà ní church. Òní MKO sọ pé wòlíì ló lọ sọ pé òun ò ní wọlé kẹ̀pẹ́ kán pé wòlíì ẹ̀ wá. Onídàádé mi fi olófin lọ bá MKO, nítorí Abíọ́lá oríṣà ló máa ń jọjọ́, kò sí, kò lè fi ẹsẹ̀, kò lè fi kúnlẹ̀ fẹ́fẹ́ yan, nítorí pé ìgbà yẹn ló jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. So agbára tí tó ń gbogbo ẹ̀ kò lè ẹ́bà kúnlẹ̀ fún ẹ̀dá alààyè. So òní MKO wá interview dáadáa mi dáadáa mi máa pé báyìí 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 ló máa lọ. Òní MKO wá sọ pé ok náà máa ṣe tí tó fi ní rí bẹ́ẹ̀. Dáadáa mo wá sọ pé ok, wọ́n máa gbélé àwọn tó bá jẹ́ àgbà wòlíì tó jẹ́ àgbà wòlíì nínú níjọ mímọ́, àwọn náà máa mọṣẹ́ yìí. Wọ́n gbẹ́lẹ̀, wọ́n mú orúkọ, wọ́n rè, wọ́n gbé àpáta, wọ́n gbélé, wọ́n many things tó ń ṣe tó ń fi wọ́n nítorí tó bá fẹ́ ṣe, wọ́n máa pè wá pé ok o, in case táwọn bá lọ o, ká wò, nítorí pé gbogbo iṣẹ́ táwọn ní àwọn ò fẹ́ kú, àwọn ò fẹ́ gbé lọ. Wọ́n ti máa ń sọ̀rọ̀ ikú yìí, kò kí ń ṣe ọ̀rọ̀ ọdún 10 wípé àwọn ní pẹ́ o, ọ̀rọ̀ fẹ́fẹ́ ní àwọn ní òpè nìkan. So àwọn iṣẹ́ yẹn òun ni a ṣiṣẹ́, òun ni mo òun la ṣe gbà tí Ọlọ́run fífẹ́ ìṣùpá yẹn wọ̀n mi. Ẹ mọ̀ pé àwọn tó pọ̀, àwọn náà ń sáré, èrò ibo yìí sìn, òun náà ń lọ sọ́dọ̀ àwọn pásítọ̀ oríṣiríṣi kan gbàdúrà fún, lọ sí Redeem, àwọn mẹ́mẹ́mẹ́ pásítọ̀. Kì í ṣe pé àdóhùn ògbà, ṣùgbọ́n influence pé nǹkan tá a ti jogún lọ́wọ́ bàbá wa, ṣe understand? Àgbẹ̀lẹ̀ àṣe alọ́sókun, bí wọ́n bá ṣiṣẹ́ iṣẹ́ lọ sí ìlú Àgàngẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni mo ní àwọn gbogbo lè tán bá pé ó yá iṣẹ́ ojú gbọ́dọ̀ tán, bẹ́ẹ̀ náà la ṣe orígun mẹ́rin àpé nǹkan tó máa fẹ́ gbọ́ títí Ọlọ́run tẹ̀ fi gba kóso. Ẹ máa rí pé ìgbà tá a lọ sí etí òkun, tá a lọ gbàdúrà, ìtàn tó ń gbé fídíò, àwọn èèyàn sọ pé ẹ bóyá bíbí awó là ń wá owó kọ́ o, ṣùgbọ́n tí bàbá ẹni bá fún ni ní tó bá fún fa ní nìkan, èèyàn máa ń practice, èèyàn máa ń wò pé ṣé confirm ní ṣiṣẹ́ yẹn, ṣó wà ń bẹ̀. Òun ni mo sọ pé kò sí yẹ, kò sí òun tí mo ti ṣe ẹ̀. Mo sọ pé kò sí òun yẹ kan tó lè yẹ bọ́n pógún bọ́n pé gba Tinubu ni ọ̀nà máa gbẹ fún. Àtẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tẹ̀ gbàkóso ayé tuntun Tinubu. Ẹ máa ní pé lẹ́yìn gbẹ òní Igwe orí òun náà bọ́ sí o, ó ṣe wọ́n náà ti bọ̀ tẹ̀rín pa mí mọ́ pé ẹni tá a fi ṣẹ́ rán ó yàtọ̀ sí ẹni tí a fún níṣẹ́. So àtẹ̀dúpẹ́ pé Ọlọ́run gbàkóso Tinubu, ṣùgbọ́n a mọ̀ pé soso dúdú dúdú ni ọ̀sán máa sún. Nǹkan tí màá sọ ni wípé ó yẹ kí tó ń bá tí ẹ mọ̀ pé Tinubu sìn kò lè dá ṣe nǹkan láì ṣe pé ó sọ fún àwọn board, àwọn ìgbìmọ̀, àwọn committee. Ẹ mọ̀ pé kò lè dá pé ok, example sìn, ìgbà tó fẹ́ lọ kógun ja Oníjì, ó kọ́kọ́ lẹ́tà sí house. Ìgbà táwọn ò sáyìn tó àwọn fọwọ́ sí, ẹ rí pé president akọ̀fi síbẹ̀ gẹ́gẹ́ bí aṣáájú dòlù ni, ṣùgbọ́n kò lè ó ní olójú àṣẹ tó lè pa, olólọ́jọ́jọ́ nǹkan tó lè ṣe. Ṣùgbọ́n ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́. Ẹ wo láti gba ayé Ṣàgárí, tí president bá débẹ̀, a máa sọ pé ìnira yẹn pọ̀ o, a máa sọ pé another president tó bá tún débẹ̀, ìlú á sàn wá dẹ̀ wá o. Ṣùgbọ́n mo wá rí pé bó ṣe wà láti kọ́ ṣe nìyẹn.
Òtẹ́lẹ̀ bá débẹ̀, a máa sọ pé, "Ah, Olúwa, tètè jẹ́ kí ìjọba ilé kúrò bẹ́ẹ̀, kékeré mi tó ń débẹ̀, tí mi bá ti ń débẹ̀ báyìí, gbogbo àtúnlé kókó, gbogbo àtúnlé kókó." Ẹni tí mo tún rí pé tọ́ ní àánú mẹ̀kúnnù ní oní Yar'Adua, ṣùgbọ́n kò ikú ò jẹ́ ká jẹ ọlẹ́ Abíọ́lá. Ìgbà tí Abíọ́lá ti campaign, ó ti nítorí pé èèyàn tó èèyàn bá súnmọ́ lèèyàn jarun pálù. Ó súnmọ́ Benin Republic, ẹ rí i pé ó kó rice wọlé. Òun ta ti pariwo ẹ mọ Abíọ́lá rice, Abíọ́lá rice, rice kékèké báyìí, white, funfun, white báyìí ni ó cheap ju tó ń tà ní Nàìjíríà lọ. Ó import ẹ̀ wọlé. Ok, òun Tinubu wọlé sí, wọ́n purọ́ fún wa pé wọ́n ti tẹ̀ ṣe border, láì mọ̀ pé wọ́n ṣe border, pé wọ́n tàn wá jẹ ni. Ṣùgbọ́n a lè fi yan jẹ àwòdì kó má lè gbẹ́ díẹ̀. Ẹni tó bá ẹ president la pè, àṣìṣe tó bá pa ni, tó bá ṣe border, tó bá ń kọ́ àwọn nǹkan jíjẹ wọlé. Ẹ mọ̀ pé tí jíjẹ tó bá kúrò nílùú fúnfa tó jíjẹ tó bá kúrò, tó bá dé rọrùn fáwọn mẹ̀kúnnù, ẹ gbogbo nǹkan máa rọrùn, kò ní sí ariwo. Ṣùgbọ́n àti jẹ àti mu, gbogbo ẹ̀ ó di ó dọ̀ wọ́n, àti tẹ̀tẹ̀ ìgbélé ayé ó di ọ̀wọ́n, àti tẹ̀ wíwá mọ́tò lọ jáde ó di ọ̀wọ́n. So Abíọ́lá mú owó ẹ̀, ó fi sponsor, kò dóde owó ìjọba. Ok, ìgbà títí ẹ̀ ń ta epo oní 200. Ok, ìgbà títí ẹ wá débẹ̀, tẹ wá sọ pé ẹ máa yọ owó rẹ̀ resources kúrò ńbẹ̀, tí nira wá dé bá aráàlú, ẹ kí òkèlè wá fífi ń jọba lé lórí aráàlú fún ara ní èèyàn, nítorí pé ọ̀rọ̀ yẹn wá dàbí adìẹ bà lókun, ara ọ̀rọ̀ okùn, ara ọ̀rọ̀ adìẹ. At least ẹ̀nú ẹ̀ ń fojú rẹ̀ fẹ́ títẹ́ ẹ̀ gbọ́. Ẹ̀yin ní àǹfààní láti gba allowance, láti tẹ gba food allowance, ṣùgbọ́n àwọn kan ò ní ní àǹfààní ẹ̀. Ok, for example sí ẹ̀ tó ń ṣiṣẹ́ oṣù tó ń gba ₦15,000. Ok, ẹ sọ fún mi, kí ló fẹ́ jẹ? Ok, ó ti tẹ wọ mọ́tò 500 lọ. Ok, á jẹun, kí ló fẹ́ fi bọ́mọ? Báwo ló ṣe fẹ́ sanwó lé? Báwo ló ṣe fẹ́ rí ayé gbé? So ara ń ní àwọn aráàlú. Ok, ẹ wo ìgbà ayé Emefiele, ẹ wo bó ṣe ní wá lára. Ok, ìgbà tó débẹ̀, wọ́n fi ọlọ́pàá mú òun, wọ́n bá òbítíbitì owó nínú ilé ẹ̀. Ok, owó yẹn kí lẹ fi ṣe? Adúró owó tẹ̀ ń gbà lọ́wọ́ Abíọ́lá. Ok, ibo lówó ẹ̀ ń wọlé sí? Ṣèbó yẹ kẹ́ fi ran àwọn mẹ̀kúnnù lọ́wọ́? Ṣèbó yẹ kẹ́ wọ ìlú tó súnmọ́ yín? Ok, price lé o. Ok, ẹ jáwọ́ ẹ̀ wálẹ̀ o. Ok, ẹ kó wálé. Bí Abíọ́lá ṣe ṣe, Abíọ́lá ò ti tẹ́ wọ president, kò tí di president ta ti ń jẹ ọ̀rọ̀, ta ti ń jẹ ọlá MKO Abíọ́lá. Kò sára ló lè gbàgbé ẹ̀, ṣùgbọ́n ìnira yìí ó ti ń pọ̀ jù. Bàbá mo mọ yó, mi ò mọ̀ pé ebi ń pa ọmọ ẹnikẹ́ni. Ṣùgbọ́n ìwé Oníwàásù orí 10, orí 9, bẹ̀bẹ̀bẹ̀ láti ẹsẹ̀ 3, vanity upon vanity, kò séhun tá a mú wá sí láyé, kò séhun tá a máa mú lọ, asán ní asán. So ẹ̀yin olórí wa, àwa bẹ́ẹ̀, àwa ti gbàdúrà fún yín, torí pé àwa ò ní owó ta lè fún yín, ṣùgbọ́n àdúrà ta lè fi ràn yín lọ́wọ́, a ti fi ràn yín lọ́wọ́, àti tẹ gbàwẹ̀ ká má ba fi ebi panu. Àwa ti tẹ ṣe tiwa, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ deliver ohun dáradára fún wa ká lè sọ nípa tí, nítorí pé ìgbà mẹ́wàá ní ìgbà mẹ́wàá, ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ní ilé ayé, ṣùgbọ́n ká lè sọ nípa pé ẹ ti ṣe wọn tẹ lè ṣe. So nítorí president ẹ lè gbé bẹ́ẹ̀ lọ títí, tó bá yá, onílé arelé. So ẹ ṣáà wùwà dáadáa ká lè sọ nípa tí. Nǹkan tí mo rí nípa àárín ẹ̀ ni pé kì í ṣe ọ̀rọ̀ àròsọ ọ̀rọ̀. Ẹ mọ̀ pé bọ́ọ̀lù bá sọ pé òun dé, ó ti dé ní, ó ti tètè dé ní. Ẹ rántí pé last interview tẹ wá ṣe, Ẹni pé báwo ni Tinubu ṣe máa ṣe mọ́ sọ pé Tinubu kì í ṣe mẹ̀sáyà o, ṣùgbọ́n á ṣe ohun tó lè ṣe. Ṣùgbọ́n òun wá ní bàbá ló yẹ kó wá fún rẹ̀ ní sense. Òun ló yẹ kó mọ̀ pé tán bá ti ń tì òun síṣẹ́ ànúgbó, òun ló yẹ kó máa tirẹ̀ sí ojú ọ̀nà. Nítorí pé àwọn kan sọ pé Olúṣẹ́gun Ọbásanjọ́, àwọn kan sọ pé apá kan Ìgbò, apá kan Yorùbá. Ok, òun sì ta wá fìdí ẹ̀ mọ̀mọ́ alẹ̀ pé ọmọ kan ni adébẹ̀ àtọ́ bẹ̀ ṣe ìmọ̀ tó wá lè fi sọ pé ìnira ti tiẹ̀ gọ́sẹ̀ ó tún fẹ́ pọ̀ ju ti àwọn ará àṣáájú lọ. Ẹ kí wàá ní kókó pé ó yọ owó orí epo. Meanwhile, Nàìjíríà kọ́, Nàìjíríà nìkan kọ́ òun lẹ ti ń rí gain, ẹ̀ ń rí gain ní onílùú kéréje kéréje onípa owó epo. Ok, owó yẹn, ok, kẹtẹ fi ṣẹ́ ìlú káwọn èèyàn rí àrírí nǹkankan. Ok, for example, èmi máa ń sọ pé, mo máa ń sọ pé tó bá jẹ́ pé èmi ní Tinubu tí mo débẹ̀ ni, number one ẹ tí màá kọ́kọ́ gbé òní Fáṣọlá. Kí wá nìdí ẹbí mi lè pé Kẹ́hìndé máa fẹ́ gbé Fáṣọlá? Ẹ wo ojú ọ̀nà, ẹ wo, ẹ jẹ́ kékeré ńlá láti gbà yé Babangida. Ojú ọ̀nà báyìí, tá bá lọ báyìí, ó máa ń dàbí pé omi wà lórí ojú ọ̀nà ni. Àwọn bẹ́gà ló máa ń ṣe ojú ọ̀nà, ojú ọ̀nà máa tẹ́ lọ ni. Ẹ lọ wo ń sìn, ẹ lọ wo mọ́mọ́ àti sẹ́lẹ̀, ẹ lọ wo Ṣàngó. Ọjọ́ kan mo lọ sí ilẹ̀ Ìgbò, mo fẹ́ lọ ṣiṣẹ́ fún èèyàn kan níbẹ̀. Ìgbà tá a dé Onitsha, mọ́tò ẹ̀ gbé wa, òun ta zeze ló wá gbé wa ní páàkì Onitsha. Ẹ ti ojú ọ̀nà ẹ̀, a lè gbàgbẹ́, mọ́tò ó takú sọ ojú ọ̀nà ni. Gbogbo títì ó ti di omi, ó ti di kòtò, ó wá dàbí pé wọ́n gbẹ́ kànga sí sáàrin títì. A tẹ̀ fẹ́ ṣe minister of road, a fẹ́ ṣe minister of building, ìwọ wa nìkan lọ jọjọ òye fọ́ọ̀mà. Ààrẹ ipa ẹ̀, ààrẹ agbẹ́gbẹ́ tó tẹ̀ wá ní governor, ààrẹ iṣẹ́ takuntakun tó ṣe. Irú Ambode ń sìn, ìgbà tá Ambode wà ní governor, tó bá fẹ́ ṣe road, ó lè gbẹ fún company mẹ́ta between one week sí one month, ó ti tètè award ojújọ́nà seven. Bẹ́ẹ̀ ló ṣe ṣe. Tó bá ṣe lè àtúntò lọ inspect kẹ̀kẹ́ kẹ̀kẹ́ lọ wo express láti Òṣòdì wá sí toll gate, gbogbo ẹ̀kọ́ tó ní ààrẹ iṣẹ́ federal tọ́kìlẹ̀ tí fẹ́ iṣẹ́ state government. So ẹ tẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ ẹ ṣe, gbogbo tẹ́ ẹ ṣe, ó wà ní àkọsílẹ̀. Ẹ lórí Tinubu yẹn, ah bàbá, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé ọ̀n lè rí tó pé tó bá agbọ́n bá gbé abẹ̀bẹ̀ kalẹ̀ bí pẹlẹbẹ náà ló máa fìfẹ́ lélẹ̀. Ṣùgbọ́n òun ni kó tún wà rẹ̀ ṣe, kó má táwọn house tó bá fẹ́ dà ní agbodùn, nítorí pé òun náà mọ̀ as president, wọn lè dárúkọ house kan, house so kankan tẹnu gbogbo náà mọ̀ ní the whole world. Ṣùgbọ́n òun ni kó tún wà rẹ̀ ṣe. Ṣùgbọ́n ṣàṣọ pé bùjẹ bùbù dànù ni ẹ kó fi bùjẹ bùbù dànù, kó ṣó ààrẹ rẹ̀ nà, kó import oúnjẹ wọlé, àwọn tó bá fífẹ́ dìde lọ́wọ́, kó fífẹ́ fẹ́ dè wọ́n, kó tẹ̀ fífẹ́ fẹ́ gbé wọn. So nǹkan tí màá rẹ̀ láti sọ ní àárín ẹ̀ nìyẹn. Nǹkan tí mo, yes sir, nǹkan tí mo rí olóòtú ò ní wípé ẹ mọ̀ pé ẹni tí Ọlọ́run bá fi ìran wọn, ó yàtọ̀ sí pé ẹni wẹ̀jú, nítorí pé gbogbo wa la jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n ìpele ọ̀tọ̀ọ̀tọ̀ la pín ògo oníkálukú sí. Nǹkan tí Ọlọ́run bá fi wọ̀n mí ní alákọ̀ọ́kọ́, lẹ́lẹ́kejì, confam ni. Ẹ̀rọ pé mo sọ pé nínú ọdún yìí, ìṣẹ̀lẹ̀ tí mo sọ pé máa ṣẹlẹ̀ nínú ọdún yìí, mo ń sọ pé àwọn òkú máa pọ̀, ṣùgbọ́n àwọn tí àwọn expect oló máa kú nínú ọdún yìí. Iṣẹ́ kò wá ṣẹlẹ̀. Ẹ wo babaláwo tó mú ìyàwó pásọ̀ lọ sí hòtẹ́ẹ̀lì. Ẹ wo arákùnrin tó ń ṣe òṣèré, Murphy Àfọlábí. Ẹ̀rí gbogbo ṣiṣẹ́ kú.
Ẹ mọ̀ pé tó bá sọ fún mo máa fẹ́ àlùfáà abẹ́bẹ́ pé ó máa kú, ọmọ ní irọ́ ni. Ẹ wo ìṣẹ̀lẹ̀ kàyéfì. Bẹ́ẹ̀ ni mo tún sọ nípa ìṣẹ̀lẹ̀ tí mo sọ pé mo rí ọ̀dọ́ kan ní pé oní pé wọ́n gbé pósí wá pé oní pé máa kú. Mo á sọ pé mo á pe àwọn òṣìṣẹ́ Olúwa mi, mo ṣiṣẹ́ ìràpadà fún ẹni tí mo rí ní ẹni tí mo rí rẹ nígbà bí mo ṣiṣẹ́ júwe, mo sọ pé ẹni wà ní agbègbè ohun alákùkọ pé kíní kan kò yàtọ̀ sí Genesis. Ẹ mọ̀ pé tí máa ń sọ nígbà yẹn, ìgbà tí wọ́n sọ pé ìgbà tí dáàdì mi kú, ẹ kò wá, àwọn èèyàn sọ pé bóyá ebi ló ń pa mí, bóyá kókó lè fọ̀fọ̀ mi lówó. Ebi ò pa mí, nítorí pé àmú tèmi ó ti tẹ̀lé nínú mi nínú tẹ́lẹ̀ kọ́ tó di pé mo gba iṣẹ́ ìránṣẹ́ tí mo tẹ̀tẹ̀ gbà yẹn sí. Mi ò dédé gbà, pẹ̀lú ìjìyà ni. Mo rántí tẹ́ nígbà yẹn lọ o, mo mú àwọn ẹnìkan lọ sí ibiṣẹ́ ní ojú òre ní Ọ̀tà, kó ló bá mi gbẹ́ sọ́kàwé. Wọ́n máa ń pè é ní Akílápá. Bó ṣe débẹ̀, òun ló ń gbẹ́ sọ́kàwé lọ, ló ń gbẹ́ sọ́kàwé lọ. Ìgbà tó máa débẹ̀ ní ọjọ́ yẹn, bó ṣe dẹ́nu sọ́kàwé, bó ṣe ṣe kòláàsì sẹ́nu sọ́kàwé, ó bá kú. Wọ́n bá àwọn community, wọ́n bá wá, wọ́n bá pe ọlọ́pàá. Òkè bí mo ṣe débẹ̀, wọ́n sọ pé ẹni tó ń gbẹ́ sọ́kàwé ti kú. Ń bá pe onílé abákúrà lọ sí ọba sísọ ọjọ́ àṣà. Wọ́n ṣàṣe autopsy, wọ́n ṣe gbogbo ẹ̀. Bí bọ́lá ń ṣiṣẹ́ kókó mi ọ̀nà. Ìgbà tí mo wá wá sílé, daddy mi tó bí, bàbá tó bí mi lọ́mọ, wá fà mí lélẹ̀ àti pé iṣẹ́ yìí mo ti gbélé lọ́wọ́, má lọ sí anywhere, jọ́ kò ti ṣe. Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, mo tẹ̀ ń rọ́wọ́ Ọlọ́run, mo rí àwọn èèyàn wá síbí, wọ́n ń jẹ́rìí sí tó gbé agbára Ọlọ́run, both in Nigeria, both abroad. So iṣẹ́ Olúwa tí mo gbégbé dání yàtọ̀ sí pé àwọn èèyàn tó ń wá. Mo ní àǹfààní láti tètè travel out, ṣùgbọ́n tí wọ́n bá ti máa travel out, àwọn táyé ti dè ní ìgbèkùn kọ́ bá máa ṣe tú wọn sílẹ̀. So ni mo ṣe sọ nípa ọ̀rọ̀ Genesis pé mo rí ni pé wọ́n ti gbé pósí ẹ̀ wá, wọ́n tẹ̀ fẹ́ sọ lánàá pé wọ́n máa ń sọ pé ó wọnú ẹgbẹ́ àwo, nítorí pé wọ́n tẹ ẹṣẹ́ alákọ̀ọ́kọ́, wọ́n purọ́ mọ́, wọ́n ti tètè mọ́ ọgbà ẹ̀wọ̀n, orí ló kó yọ, ó padà sílé. So ẹ máa rí pé irú ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ sí òun náà ló lọ wá ìràpadà yẹn, òun ló lọ ṣẹ́ ní àjà tó wọ́n sọ pé odongoku tó ń dáná sun ṣọ́ọ̀ṣì. Àjẹbẹ́ irú ìṣẹ̀lẹ̀ tó ń fẹ́ kó ṣẹlẹ̀ sí Genesis náà. Ṣùgbọ́n ká tẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run bá mi ká ibi kúrò nínú ayé. Mo tẹ̀ mọ̀ pé kọ̀ọ̀kọ̀ ní rébi. Mo tẹ̀ mọ̀ pé àwọn tó ń bá fi gagbága, mo mọ̀ pé ẹ̀mí má bá mi tẹ̀ wọ́n rì. Ọlọ́run àtẹ̀gbèdìde iṣẹ́ ìránṣẹ́, nítorí pé nínú iṣẹ́ ìránṣẹ́ bọ́ yín sọ, àwọn kan ń jèrè ọkàn, àwọn tó ti gbàgbé, àwọn tó ti gbàgbé, tó ní ìrè rẹ̀ tẹ̀ nínú Ọlọ́run, tó ti gbàgbé, tó ti sọ ìrètí nù. Ẹgbọ́n, ìgbà títí Jésù Kristi, ìgbà tó wà nílé ayé, ó sọ pé ìgbà tó máa, ó sọ pé òun máa kú, òun tẹ́ máa dìde ní ọjọ́ kẹta. Ìgbà tó tẹ̀ di ọjọ́ kẹta, àwọn ẹ̀ṣọ́ wọ́n lọ kó olùṣọ́ sẹ́nu ibodè. Ṣùgbọ́n iṣẹ́ Ọlọ́run a lè fi wé tènìyàn. Ìgbà tó máa tákòkò, àwọn olùṣọ́ tó ń ṣọ́ jẹ́jẹ́ Jésù Kristi lẹ́nu ibodè, gbogbo wọn sùn lọ. Ọmọ Ọlọ́run ó dídìde ní onísà òkú. So ọmọ Ọlọ́run kò gbọdọ̀ sọ ìrètí nù nínú ìrètí nípa ìgbàgbọ́. So àwọn kan ń benefit lára Genesis. So tá a bá rẹ́ nǹkan, a gbọ́dọ̀ ṣe kọ́ dìgbà tá a bá ń kéde pé hello, Ọlọ́run fi kàn mọ́ nǹkan kan mọ́, ok, Ọlọ́run fi kàn wọ́n o òṣìṣẹ́ ẹ rí pé tẹ́ ìdájọ́ yẹn bá dé, wọ́n máa bèèrè lọ́wọ́ wòlíì yẹn, ṣùgbọ́n kó má bàa bèrè ẹ̀jẹ̀ ní oní ní ọwọ́ mi. Àtẹ̀ṣe àtẹ̀dúpẹ́ pé Ọlọ́run ó gbògo. Olótú, lórí Àgbàlá Gabriel yẹn, ó jẹ́ ìránṣẹ́ pé iṣẹ́ ta fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì afúní afúní iṣẹ́ túdè, ẹlòmíì iṣẹ́ ìṣẹ́gun, ẹlòmíì iṣẹ́ ìwòsàn, ẹlòmíì iṣẹ́ ìgbàlà. Ṣùgbọ́n tá a bá wo Àgbàlá Gabriel nísìn, ó ti ń ṣe kíní bọ̀, àwọn arúgbó ló máa ń lọ ràn lọ́wọ́ oníní olábúlé ní ìletò. Ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ tan ìtọ̀nà èèyàn, Ọlọ́run amúmú ẹni wá ẹni Ọlọ́run amúmú ẹni wá, ẹni Ọlọ́run amú ẹni wá láti kọ̀rọ̀ amọ́ wá ṣiṣẹ́ gbangba, bá a ṣiṣẹ́ mọ́, bá a ṣiṣẹ́ yan Dáfídì. Bẹ́ẹ̀ ni mo ṣe rọ̀rọ̀ Àgbàlá Gabriel sí. Ok, ìgbà tí Bòròbòrò olórin àkọ́kọ́ Celestial Worldwide, ìgbà tó máa jáde, ìgbà tó ń ṣàárẹ̀, tó ń pa Àgbàlá Gabriel, àwọn kan jáde, wọ́n bẹ̀bẹ̀ ẹnu àtẹ́lu Àgbàlá Gabriel pé ẹ ẹ fẹ́ iṣẹ́ ìjọ mímọ́ ràn àṣekínní kan. Ok, ìgbà tí Bòròbòrò wà nílé ayé, iṣẹ́ wo lẹ́yìn ṣe fún? Ok, oore wo lẹ́yìn ṣe fún Bòròbòrò? Ok, ní tá bá fẹ́ ṣe àjọ̀dún, ẹ máa pe àwọn olórin, artist, ẹ máa pe Bòròbòrò. Tí o tí bàbá mi Bòròbòrò tó bá kọrin tán, ẹ máa fún ní ₦5,000. O tó ọlọ́rin ta bàbá wa, irú Tọ́pẹ́ Àlàbí, irú ara àwọn Pẹ̀kẹlẹ̀ wò, àwọn lọ́lọ́rin, ẹ máa fún ní 500,000. Ok, ẹ tẹ́ fún ní 5,000. Ok, omu onílù wa o, omu olórin wa o, kódà bàbá ẹ̀ tó máa mú ọmọ ẹ̀ dání, ọmọ ẹ̀ máa bá lead, ọmọ ẹ̀ máa play guitar. Ṣé 5,000 kí ló fẹ́ fi ṣe? Ẹ wá sọ pé kí àìsàn máa wọ̀ wọlé ṣiṣẹ́ ní ara. Ok, èèyàn kan, ok, oore wo ni Celestial tó ṣe fáwọn olórin? Ok, nínú Celestial, bí olówó ṣe pọ̀ nbẹ̀ tó, Celestial kò sí plan, kò sí hospital, kò sí school ọ̀fẹ́, kò sí education. Ok, ẹ mọ̀mọ́ iye ọdún, ẹ mọ̀mọ́ iye ọdún tí Bàdà ti sọ fún wa pé òun máa kọ́kọ́ ìlú mẹ́kọ́, tó bá kí n ṣe Emmanuel tọ́lọ̀ ṣe wàá lò tó ṣe wàá kọ́ Celestial Basilica. Ok, ìrànlọ́wọ́ wà ní Celestial ṣe fẹ́yàn afẹ́fẹ́fẹ́ èèyàn kan ṣoṣo onímọ̀ máa rí pé tó máa fífọ́ ń rán ṣiṣẹ́ láti ìlú òyìnbó, òní Madam Rose Bisola, aya Austin, á fún mi lówó, á ní sọ pé ok, ó yá, lọ fún fáwọn olùṣọ́ tó mọ̀ pé ebi ń pa wọ́n, ó yá, lọ fáwọn àfa, lọ fáwọn lẹ́kọ̀ọ́ arúnrán mi kiri. Ó ní nǹkan mọ́ rí pé arábìnrin ó ń ṣiṣẹ́ irú iṣẹ́ ìránṣẹ́ lẹ́yìn arábìnrin mi ò tètè rẹ́ nìkankan yàtọ̀ sí ohun Madam Òkúdíyàgòrò. Tàbá fẹ́ ṣiṣẹ́ rẹ̀ bẹ́bà á pè ọkẹ́ alàgbà, ó yẹ gbà, ó yẹ gbà. Lẹ́yìn yẹn, ta ló tó ń rán táwọn ènìyàn àti tẹ̀tẹ̀tẹ̀ àti pẹpẹpẹ wa ní ọmọ ìjọ mímọ́, àṣìṣe ìrere. Ẹ̀ wá ń kọ́pìlẹ̀ pé Àgbàlá Gabriel ó ràn òbòròbòrò lọ́wọ́. Tó bá jẹ́ pé ẹ̀ bá ti tètè dédé ìrànlọ́wọ́ sí ni, àìsàn ẹ kò ní wọlé sí bàbá yẹn lára. Bàbá yẹn ó ṣiṣẹ́ láti gbà yé Samuel Ọ̀ṣọ́fà òní bàbá yẹn tẹ́ ń sin ìjọ mímọ́ bọ̀, kò tẹ̀ tó rẹ̀, kò tẹ̀ yẹsẹ̀. So nǹkan tí mo rí sọ ní àwọn olówó pọ̀ ní Celestial, ẹ dìde ìrànlọ́wọ́. Àwọn olùṣọ́ wà ń bẹ, àwọn gbogbo alẹ́ wà ń bẹ, ebi ń pa àwọn ẹlòmíì. So kò sí ìrànlọ́wọ́. Nǹkan tí mo rí nípa àárín ẹ̀ ni wípé òyìnbó ò lè help Africa láì ṣe pé wọ́n fẹ́ rí ìrànlọ́wọ́. Ok, for example, ìgbà tí Goodluck wà ń bẹ̀, ìgbà tí Boko Haram ń jà, Goodluck ní invite àwọn Israel pé wọ́n máa bá finish àwọn Boko Haram. Kò ju ọjọ́ 3 lọ, àwọn Israelite wọ́n padà ṣiṣẹ́ ìlú wọn. Àwọn Amẹ́ríkà, wọ́n máa ti Áfíríkà, wọ́n máa ó tì ń gàn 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 báyìí ní Áfíríkà ní kó ronú. Tó bá jẹ́ pé president yẹn, tó bá jẹ́ wípé ó bá tẹ́ àwọn aráàlú ẹ̀ lọ́rùn, Ọ̀nígbà gbẹgbàjọba, nítorí pé ìgbà tó ń béèrè lọ́wọ́, wọ́n ń bèbè lọ́wọ́ ẹni tó gbàjọba pé kí ló dé tí tó ṣe gbàjọba, ó sọ pé ìyà ń jẹ aráàlú. So ẹni tó fẹ́ dìde, tó fẹ́ lọ kọ ìyà ń sìn ìyà, ṣé ìyà ò jẹ́ àwa gbogbo ọmọ ìlú náà ni? So mo ṣiṣẹ́ òpòwé lẹ́ẹ̀kan pé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, òun ẹ̀ ló ń pọ́n. So nǹkan mo rírí sọ sí àárín ẹ̀ nìyẹn. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run, ẹ máa rí pé ó ti fẹ́ wá sí ìmúṣẹ. Ó ní pé bí ayé bá fẹ́ parẹ́, ó ní orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kan, ó náà máa dìde ogun. Ṣé ẹ máa rí àpẹẹrẹ? Ẹ rí pé Nàìjíríà sọ pé òun fẹ́ dìde ogun sí Niger. Ẹ wo àmọ́ ìlú tó fẹ́ support Niger, ẹ wo àmọ́ ìlú tó fẹ́ support Nàìjíríà. So ẹ ti rí pé bíbọ̀ Ọlọ́run ó ti ń súnmọ́ etílé. Àwa ní ká nígbàgbọ́, ká tẹ̀ súnmọ́ Ọlọ́run. Arákùnrin kan tó wà lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n pé òun ọba tó ń pè ní Ọba Solomon, tó máa jẹ́ ọ̀ṣàká kó jẹ́ ọ̀ṣàká, tó máa jẹ́ òṣòko kó jẹ́ òṣòko, kó jẹ́ ká mọ ibi tó bínú sí. Tó bá jẹ́ pé olórí àwo ni, kó jẹ́ olórí àwo. Tó bá jẹ́ pé múmùní ni, kó jẹ́ múmùní. Tó bá jẹ́ Christian ni, ká mọ̀ pé Christian ni. Àǹfààní òkùnkùn àtìmọ́lẹ̀ ọ̀ kì í ṣọmọ ìyá ọ̀ lè jọ gbé pọ̀. Ok, for example, mo lọ sí ọ̀nà Owódé Ìdíròkò. Wọ́n fẹ́ ṣe àjọ̀dún, wọ́n wá invite mi fún revival. Bí mo ṣe ń lọ, mo mú obìnrin méjì, ọkùnrin mẹ́ta dání pẹ̀lú èmi. Bá ṣe dé ojú ọ̀nà àti kọjá àtàn àti ń gbẹ́gbẹ́nu lé ọ̀nà Owódé, ibi tó ti dá wa dúdú nìyẹn, tó ń sọ pé káwọn obìnrin padà sí sẹ́yìn, káwọn ọkùnrin, àwọn kòkòrò ní òní ni wọ́n lélẹ̀ kọjá. Mo wá ń bí bíbélì lọ́lọ́lọ́ pé kí ló fà á? Wọ́n wá ń sọ pé wọ́n ń ṣòro. Ẹ gbọ́, èèyàn tó ní ìyàwó ńlé, tíyàwó ẹ̀ ní oyún sínú, ok, wọ́n wá ránṣẹ́ pé kó lọ rajà. Ok, àwọn kan wá mú, wọ́n wá sọ pé wọ́n mú, wọ́n fẹ́ fi ṣètùtù. Wọ́n á sọ pé kí ni ìtumọ̀ ètùtù yẹn? Wọ́n á sọ pé wọ́n fẹ́ fi fọ̀lú mọ́. Ṣé àwọn ní federal government ni? Ṣe bí federal government lọ yẹ kó tún ìlú àti agbègbè ṣe? Ẹ ìtẹ̀jẹ̀ sílẹ̀ yẹn tẹ́ bá ta ẹjọ́, ṣé ìtẹ̀jẹ̀ sílẹ̀ yẹn ṣó ló máa fọ ìlú mọ́? So òkùnkùn àtìmọ́lẹ̀ ọ̀n lè jọ gbé pọ̀. Ok, ẹ̀ ń ṣòro, ẹ̀ ń pa ìyá oníyà, ẹ̀ sọ ọmọlọ́mọ dídé aláìní yà mọ́, ẹ̀ sọ kọ́ dédé aláìní nínú ìyàwó mọ́. Ẹni yẹn sì kò tẹ̀ sí gbogbo wa lẹ́sìn, gbogbo aláwúlò. Ok, èmi sì bá náà ṣiṣẹ́ dídá mi sì, ó ní àwọn tó ń jẹun lábẹ́ mi, bẹ́ẹ̀ náà ni àwọn tẹ̀ ń pa yẹn náà. So ẹ̀ ń tẹ̀jẹ̀ aláìṣiṣẹ́ sílẹ̀. Tàbá wò ok, tàbá wá sọ́dọ̀ àwọn Christian, tàbá lọ ṣáájú ẹ̀dá, ẹ̀ tó bá mọ àdúrà gbà, ẹ̀ tó bá mọ àwẹ̀ ṣe, ẹ̀ tó bá mọ spiritual work, tó bá lẹ́ ẹlẹ́dẹ̀ mọ́lẹ̀, á dìde pọ̀, á ṣiṣẹ́. Ok, tàbá lọ sọ́dọ̀ àwọn aláwo, kò sí ní kọ́ fẹ́ ṣe nǹkan fún kọ́ máa ní pàtì èèyàn nínú. Ẹ̀rẹ́ àìmọye ọmọ yahoo tán ya wèrè ni. Ìgbà tá a pé ìṣàdẹ́dẹ́dẹ́dẹ́ ẹlẹ́ni ẹ̀mú ẹ̀gẹ́ orí ẹ̀, ẹ̀gẹ́ ọyún ẹ̀, ẹ̀ ṣe kínní, ẹ̀dẹ̀dẹ̀ aláìṣẹ̀ á béèrè, á béèrè. Ok, ẹni tá a pa nípa oró, ṣé kò ní gégùn ni?
Ẹ jẹjẹ aláìṣẹ̀ á béèrè, tó bá béèrè lọ́wọ́ ẹni, á béèrè lọ́wọ́ ìran ìran ẹni keje. Ẹ wo life àwọn tó máa ń ṣe ìṣiṣẹ́ burúkú yẹn, báwo ni life ọmọ ṣe máa ń rí? Ilé tó ń gbé bá ló ṣe máa ń padà rí, ó máa ń padà dé dahoro ni. So òkùnkùn àtìmọ́lẹ̀ kò kókó lẹ̀ jọjọ gbé pọ̀. Tẹ́yìn tẹ́ bá mọ bá Sólómọ̀, ẹ kìlọ̀ fún kó má fi rẹ́dẹ̀rẹ́dẹ́, kó má fi láwa Kìrìsìtẹ́nì àwa tá a dúró lórí ìmọ́lẹ̀, tá a dúró lórí Kristi àpáta ayérayé, kó má fi rẹ́dẹ̀rẹ́dẹ́ ra wa lára. Ohun àánú mi ò ṣe àwọn tó ń pẹ̀rẹ̀ àwọn ní àfà náà. Òyìn sọ pé kẹ wo gbogbo nǹkan tó wà nínú ike ẹ o máa fa ní 1 million adébẹ̀ a máa yẹ̀yẹ̀yẹ̀ àfà. Ṣé nígbà ayé wọn mọ́dù, ṣé bọ́ ṣiṣẹ́ ṣe wà ní, ṣé bí wọ́n mọ́dù ṣiṣẹ́ gbé mímú ní kalẹ̀ ní ó ṣe? Tó bá jẹ́ pé tó bá pé bẹ́ẹ̀ ni Mósè ṣe ṣe, tó bá pé bẹ́ẹ̀ ni Èlíjà ṣe ṣe, èèyàn mélòó ló máa dọ́dọ́ ti ìgbàgbọ́ nílé ayé? Ok, àìmọye àwọn tó ń fèfè ìgbàgbọ́ lẹ́sìn tó ń sáré tọ olóòṣà lọ. Bàbá tó bí mi lọ́mọ, ìgbà tó wà nílé ayé, ó bè lọ́wọ́ Bílẹ̀wọ̀ Ṣọ̀fà pé kí ló dé tá a ṣe gbé ìjọ mímọ́ kalẹ̀ fún tó kì í wọ bàtà. Bàbá tó bí mi lọ́mọ sọ wípé bàbá Ṣọ̀fà sọ fún òun wípé ọ̀pọ̀ ènìyàn ló kú tí òun rí ìjọba Ọlọ́run wọ̀. Ó ní ọ̀pọ̀ ẹlòmíì ó ń pè ẹ́ ní Kristẹni, ó tún mú mọ́ iṣẹ́ àwo wọ níṣẹ́ pé lágbègbè tó kú tán, iṣẹ́ ó kú, ọ̀n rí àkọsílẹ̀ nínú ọ̀run. Ó ní pé nítorí ẹ̀ la ṣe gbé ìjọ mímọ́ kalẹ̀. Ó ní ọláyé gbẹ̀ngbà tẹ̀tẹ̀ wà ní kékeré, àmọye olóṣà ológun tó jẹ́jẹ́ pé àpò bá àpò ṣàkàbà tó máa kógun ẹ̀ wá, tó máa kógun ẹ̀ tó bá ṣọ̀nà ẹ̀mí máa sọ fún pé ó ní nǹkan báyìí nínú kọ́bọ̀dù kí òṣèṣẹ́ lọ́ ń dáadáa láàmú á lọ kó ọ máa dáná sun. Tó bá máa wo tó òní nínú ayé jẹ́ òdìdí ẹ̀sìn, àwọn àmọ́ àwọn pásítọ̀ wọ́n máa sọ pé àwọn wà ní club, gbogbo wọn wà nínú ẹgbẹ́ awo. Mo ní àǹfààní ní láti kọ́ ṣọ́ọ̀ṣì kan sí Badagry. Mo á wá ẹnìkan síbẹ̀, ibi táwọn ẹgbẹ́ àwọn ẹgbẹ́ Kristian mo fọwọ́ orúkọ bọ̀bọ̀ àwọn ẹni ní àṣírí ń bá wá wá ni pé tẹ́yìn ò bá ṣe ẹgbẹ́ àwọn kò lè dúdú síbẹ̀. Wọ́n fi ọ̀gbẹ̀gbẹ̀ ni ẹ kí amọ́sá ọ̀sọ́kan orúkọ lọ́kùnrin bẹ̀ àtẹ̀pẹ́ wa ní Christianity. Kí ni a fẹ́ jìn lẹ́yìn olẹ́yìn wọ́ọ̀la àbẹ́ àmọ́ pé gbogbo ohun tá à ń ṣe, ó ní àwọn áńgẹ́lì tó ń kọ sílẹ̀ abẹ́ rẹ̀ pé èjìjì ta ní ṣẹ̀rọ wípé èjìjì yẹn òun ló máa dúró àgèsì wa. Òní ní ọjọ́ kẹyìn ẹ máa rí pé bí gbogbo kò bá kú, ẹ lè rí òjìji ẹ̀. Òjìji àti lọ dúró dè ní olẹ́lẹ́nu bọ̀dẹ̀ lọ́run. Tó bá rí bẹ́ẹ̀, mi ò ní mi ò mi ò mi ò mi ò mi ò ní ẹ sọ pé, ṣùgbọ́n ẹ gbọ́ Ọlọ́run gbọ́, ẹ kẹtẹ̀ mọ́ Ọlọ́run tẹ gbàgbọ́. Nǹkan tó mú mi tí mo jẹ́ Christianity, tí mo ṣe gba, tí mo ṣe, nítorí pé béèyàn bá dóko bá bẹ́ẹ̀ nìkan, á sọ pé kò bàbá òun ló tóbi jù. Ìgbà kan a máa ń ṣe àjọ̀dún ní orí òkè. Ẹnìkan wà ní àdúgbò yìí, ṣé mo lè lójú? Ẹnìkan wà ní àdúgbò yìí, ó máa ń fìràn, ó máa òfin dangan. So tí òjò bá rọ̀, so tó bá yá, tó bá tẹ́ dé ọ̀sán, tó bá rí pé àwọn èèyàn ti ń dé, ojú ọjọ́ á pa, ojú ọjọ́ á pa, ojú ọjọ́ dà, òjò á ṣú. Ah, daddy mi akàn wọlé ṣe ilẹ̀ àánú àmú rẹ̀ àjò àjò. So ó ti máa ń ṣe bẹ́ẹ̀ ní alakọ. Tá a bá parí kórè, a máa lọ béèrè lọ́wọ́lọ́wọ́ daddy mi pé kí ló ṣẹlẹ̀. Daddy máa wá gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run àfihàn, daddy máa sọ pé lágbájá báyìí, lágbájá báyìí. So ìgbà tó wá di ọdún yẹn, ẹnìkan wá ní ìṣòro. Ẹni kì í ṣe Christian o, ẹ pé church ó gba ọ̀pọ̀ èrò. Ẹni wá ní ìṣòro.
Ẹni wá wá sí daddy mi wá gbà sí sẹ́lẹ̀ àyíká. So ẹni ìgbẹ́ aláàjì kan wà ní pleasure, ó ní mọ́lù ẹ̀ tó nígbà yẹn ó fẹ́ wọ bẹ́ẹ̀ 120 o. Aláàjì yẹn popular ńgbà yẹn. So máa ní wa bàbá yẹn wá gba bàbá bíríkì la máa ń pè bàbá yẹn. Bàbá yẹn wá gba àgbà wa. So gbà tó wá di ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ló máa deliver owó fún aláàjì yẹn. So bàbá yẹn wá gbé ẹnìkan òun, ok, àwọn tó máa ń polówó oògùn nínú mọ́lù ẹni ẹ ṣáà sọ̀rọ̀ pa o máa jí kẹ́ni wá sọ pé òun tó ń bá rí owó, òun máa ra kẹ́míkà. Ẹni ẹ ṣáà fọ, ó ṣáà print owó yẹn ṣáà, òun ó print paper, òun paper yẹn ṣáà di owó. Ibi tí alájẹ, ibi tí bàbá yẹn, ibi tó ṣẹṣẹ kó lọ fún alájì yẹn, kò ṣáà kó wọn lọ fún alájì. Ó ṣáà kó, ó ṣáà bàbá yẹn tún lọ wá owó, ó tún lọ yáwó, ó ṣáà kówó ní mọ́tò tó yẹ kó deliver, ó kó fún 419 yẹn. Ẹni bá gba ìgbà tó di weekend tí bàbá yẹn ò pé tó deliver fún alájì, ibi tí alájì ti fi ọlọ́pàá gbé bàbá yẹn ni. Bàbá yẹn ṣáà kúrò ní àtìmọ́lé, bàbá yẹn ṣáà di èrò ṣọ́ọ̀ṣì. So ìgbà tí òjò yẹn fẹ́ rọ̀, bàbá yẹn wá sọ fún daddy mi pé òun, bàbá yẹn wá sọ fún daddy mi pé ké kọ́kọ́ máa worry. Bàbá yẹn bá jókòó báyìí, ó bá kẹsẹ̀ lẹ́lẹ́lẹ́sẹ̀ báyìí, ó bá fa kíní tó máa ń fà yẹn, ó bá ń fà, ó bá ń fà, ó bá ń fà, ó bá ń ṣe àdúrà, ó bá yin ohun kíní igi kan dàbí, ó ń jáde bí èéfín báyìí. Bàbá yẹn bá tọ̀ síwájú. Yes sir, kò tó ìṣẹ́jú 5, ó jọjọ́ ó padà. Bàbá yẹn bá ka, ó bá mú Quran, ó bá ń kà, ó bá ń kà, ó bá ń kà, ó bá ń fa kíní ẹ̀. Kò tó jọjọ́. Òun ló mú mi gbàgbọ́ wípé agbára ń bẹ nínú Quran. Ẹ mọ̀ pé nǹkan téèyàn bá rí tó bá ṣojú yàn, ó ṣòro fẹ́yàn láti gbàgbọ́. Ṣùgbọ́n agbára ìbọn náà fi sí. Tẹ bá wọ orí platform, ẹlòmíì àjáde á nípa àfa lòun, a máa ń sọ pé ẹ ewé báyìí òun ṣe fún nǹkan báyìí, òun ewé báyìí ẹ ṣe fún báyìí. Iṣẹ́ ni pé kẹ lọ sínú Quran, kẹ sọ pé bí ìṣòro yìí bá dé, ẹ ka Quran báyìí, ẹ ka àyà báyìí, ẹ fa àyà báyìí. Kò sí yẹn mọ́. Ìgbàgbọ́, mi ò mọ bí ta fi sí. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni àwọn aláàjì wọn mọ̀dù wọ́n ṣe ń ṣe nígbà yẹn, èèyàn mélòó ló fẹ́ lọ sí Mẹ́kà láti lọ bèrè? So ọ̀rọ̀ ìgbàgbọ́ kò yé mi. Nǹkan tí mo fẹ́ ó sọ ni wípé ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ní sìnkú ẹ pẹ̀lú òkú ẹ. Nàìjíríà yìí ṣì máa da, ó máa da gan o, tá pé gbogbo ẹ máa dẹ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan tó máa da, àkọ́kọ́ fẹ́ mú líle dání ná. Ṣùgbọ́n mo fi dá lójú pẹ̀lú gbàgbọ́ nínú Ọlọ́run tí mo ń sìn, tí mo tẹ̀ ń ké pè, tí ó tẹ̀ ń dáhùn. Ìgbà tí ọ̀wọ́n wọn ní Samaria, tí ṣé Ọlọ́run sọ di ọ̀wọ́n, ṣé Ọlọ́run sọ ọ̀wọ́n di ọ̀pọ̀ ni, ìlú yìí ṣe máa da, ká ní ìfọ̀kànbalẹ̀, ó máa da. Ah, olóòtú, ọ̀rọ̀ ńlá lẹ sọ nípa ìkórè. Ìkórè àjọ̀dún tó ń bọ̀ yẹn, ó máa mì, ó máa mìlú, nítorí pé Ọlọ́run fi wọ̀n mí wípé kí kéde òun, kí polongo òun jáde fáwọn ọ̀pọ̀ èèyàn wípé ó ní pé kán wá sọ́dọ̀ mi, nítorí pé ó ní gbogbo ẹni tó ń ṣiṣẹ́, tí ń ṣiṣẹ́ àti ẹni tí a dẹ̀rù wọlé lórí, ó ní pé ọ̀dọ̀ mi ni, ọ̀dọ̀ mi ni, ọ̀dọ̀ mi ni ìsinmi wà. Ó ní kẹ́ wá sí ọkàn ayọ̀ òun. Ọlọ́run sọ pé kí n ṣe ìsọjí ìta gbangba kó milẹ̀, kó káàkiri àgbáláyé. Ìkórè àjọ̀dún ìkórè, a máa ṣe ìsọjí ọjọ́ 3 tó máa milẹ̀, tó máa mìlú. Ṣùgbọ́n mo fẹ́ ìrànlọ́wọ́ ẹ̀yin ènìyàn tẹ máa support iṣẹ́ Olúwa Fáàjọ̀dún yìí. Àmọ́ Ọlọ́run ṣe o, mi ò sọ pé Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ṣe o, mi ò, ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́ tó fẹ́ dá sí iṣẹ́ ìrere, tó fẹ́ dá sí evangelism, tó fẹ́ dá sí àjọ̀dún ìkórè tá a fẹ́ ṣe nínú ọdún yìí, kò tẹ̀sẹ̀ tó máa ṣe tí tó ní rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, tó ní gbọ́ Ọlọ́run ga nínú ayé ẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run ọba tó ń ṣiṣẹ́ rírí á polongo ara ẹ̀, á tẹ̀jẹ́ mi, á tẹ̀jẹ́ mi ni. Ibi tí àjọ̀dún ìkórè máa ti wáyé ní ìjọ CCC Olífì 2, Olífì Parish 2, ibi tí Ọlọ́run ti gbé ṣe ògo, ibi tí Ọlọ́run ti gbé ṣe ìyanu, ibi tí Ọlọ́run ti tọ́ àwọn èèyàn sílẹ̀, ibi táwọn ní àwọn ní oníròbìnú jẹ́, ibi tí wọ́n ti ń di aláyọ̀. Yes sir. Ah, ogun pọ̀ nílẹ̀ ayé o. Ha, ìgbà tí wọ́n ti gbà tí mo gba aṣọ Olúwa bàbá, kì í ṣe pé kéèyàn ní owó kọ́ ni ó ní ìfọ̀kànbalẹ̀. Yes sir, ìfọ̀kànbalẹ̀ ló ṣe kókó, ṣùgbọ́n Ọlọ́run tó àwọn èèyàn kúrò nínú ìdè. Wọ́n ti gba tí mo ṣe gba iṣẹ́ Olúwa, mọ̀ tẹ̀ mọ̀ pé ogun wà nínú ayé ìwọ̀n ènìyàn ṣá, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run gbogbo lọ́wọ́ àwọn atúnidá. Àwọn kan wà, wọ́n ti wọ all right ní àná rí o, ṣùgbọ́n gbà tó máa dè ní ogun dé báyìí o, ogun ó kó ogun mọ́wọ́, ṣùgbọ́n pẹ̀lú ọwọ́ agbára ìtúsílẹ̀ lọ́wọ́ Ọlọ́run, wọ́n rí ìtúsílẹ̀, wọ́n rí ìdáǹdè, wọ́n tẹ̀ rí ogun gbà padà. Mo gbàdúrà fẹ́ pé gbogbo ògùn ẹ táyé ti gbà lọ́wọ́ ẹ, ọ̀run sọ pé òun máa dá padà. Ẹ oníwọ̀n ìgbà tó fi igi wá kéré nísàlẹ̀ odò, Ọlọ́run máa ṣàwárí ògùn ẹ̀fẹ́ gbogbo ibikíbi tó lè há sí ni mo pàṣẹ ni mo sọ o, nítorí pé mo wà nílé Olúwa, yóò sọ pé ilé Olúwa lè ṣọ́ agbára ni. Olódodo wọbẹ̀ ó sì yè, wàá yè tọmọtọmọ á yè, wàá tẹ̀ rógun ẹ lò di ọjọ́ ògùn ẹ. Ọlọ́run ṣe ìyanu. Ìsọjí yẹn a máa ṣe tó máa mì. Ọlọ́run sọ pé kí n polongo òun, ó sọ pé òun fẹ́ tó àwọn kan kúrò nínú ìdè. Tó bá jẹ́ pé ìwọ lọ́lọ́run máa lò, ó lè pe nọ́mbà wa, kó béèrè àkáǹtì nọ́mbà wa. Ẹ ká mọ èyí tó bá ní agbára, tó bá jẹ́ pé màálù ló bá ní agbára láti fi ràn wá lọ́wọ́. Mo mọ̀ pé ó sọ pé ta ló ṣe fún mi rí tẹ́mi ò ṣe fún rí. Mo mọ̀ pé ní ìlọ́po lọ́lọ́run máa ṣe kíni, lọ́lọ́run máa dá padà fún ẹ, wàá rí ìyanu Ọlọ́run. So a máa ṣe ìsọjí yẹn, àgbà ìyanu. Ìwọ tó bá ní àrọ́lé, gbé wá. Ìwọ tó bá ní afọ́júlé, gbé wá pẹ̀lú ìgbàgbọ́ lọ́wọ́ Ọlọ́run. Mo mọ̀ pé wàá rí eré ìtúsílẹ̀. Kì í ṣọ̀rọ̀ eré o, kì í ṣọ̀rọ̀ àwàdà. Ìwọ tó bá ní àrùn kárùn kan, gbé wá lọ́jọ́, wàá rí pé Ọlọ́run máa ṣe ìyanu. Ní on 6/11/2023 la fẹ́ ṣe revival yẹn. A máa fa ọjọ́ 3 ṣe, a máa ṣe musical night lọ́jọ́ Friday, ọjọ́ Sunday ìdúpẹ́. Tá a pẹ́ ọjọ́ ìdúpẹ́ yẹn gangan sef, àwọn ọba Ọọ̀ni Ifẹ̀ wọ́n ń bọ̀ wá bá mi ṣe àjọ̀dún ayẹyẹ award tó fún wa. Àwa náà fún ní award ọdún yìí pé wòlíì Olùṣọ́tọ́pẹ́ Pádónú, ọmọ bàbá Pádónú, ìtò perégedé nínú gbogbo àwọn ìran tí mo sọ tó rí bẹ́ẹ̀, òun ni àgbájọ CAN association wọ́n fún mi ní award. Ọjọ́ yẹn la máa ṣe, ọjọ́ yẹn la máa celebrate pẹ̀lú àwọn MC Olúọmọ, pẹ̀lú àwọn èèyàn ńláńlá tá a fìwé pè, pẹ̀lú àwọn èèyàn láti Amẹ́ríkà, láti Dublin tó ń bọ̀ wá bá mi ṣe àjọyọ̀ award ní ọjọ́ náà. Máa bọ̀, ìwọ ni wàá rí ògùn ẹ lò, wàá rí ẹ̀rí ayọ̀, wàá ní testimony. Ìyanu ńlá tí ò ṣẹlẹ̀ ní ẹ̀rùn ẹ̀rí á torí ẹ̀ bẹ̀rẹ̀ kò tẹ̀ ní parẹ́. Wàá rógun ẹ̀ lò títí dé ọjọ́ ògbó ẹ. Gbọ́, wọ́n kọ́ ọmọ Israẹli ní ẹrú, ṣùgbọ́n nípa ìgbàgbọ́ olùgbàlà wọ́n padà di ológo. Wọ́n náà wàá dológo. Jésù Olúwa wa. 08026190778. Wá sọ́dọ̀ Jésù kó wá gba ìgbàlà.